Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Búyà oníyà. Ẹ bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa lọ búyà oníyà. Me, I just love you for not allowing their bullying to cause your èmi lẹ́sàn. Ẹ bá ń wá fóònù nọ́mbà màmá ẹ̀ síta ká fọlọ́pàá, kọ́lọ́pàá bá wa invite yẹ. Ẹ wá fún yẹ oníyà, àbí? Ṣẹ́rí, ẹ wo lórí burúkú ọmọ, ẹ wo lórí burúkú ọmọ tó mú yẹ oníyàbú, ẹ wo lórí burúkú ọmọ tó mú yẹ oníyàbú, ẹ wo lórí burúkú ọmọ tó mú yẹ oníyàbú. Òmúyẹ oníyàbú, olórí burúkú ọmọ dálé moṣú. Jẹ́jẹ́ ni Lizzy máa jókòó, jẹ́jẹ́ ni Lizzy máa jókòó. Jáyé ó sinmi, mi ì tí ráyè tẹ̀, mò ń bọ̀ wá ṣe ṣóò fún ẹ. Sórí olórí burúkú ìyá ẹ tọ́lọ́wọ́ bá ń ba tiẹ̀ jẹ́, ìyá ẹ tó máa fojú sunkún gbogbo ọmọ tó tara ẹ̀ jáde, ìyá ẹ tó jẹ́ wípé ẹjọ́ ẹlẹ́jọ́ ni gbogbo ọmọ ẹ máa fọjọ́ ọlọ́jọ́ kánjú kú sí. Ó mọ títí ẹ wò ó, àbí? Orúkọ ẹ kí tiẹ̀ lórúkọ ẹ, mo ṣáàrí téèyàn kan gbé ń sìn á ló tún tag mi with her full chest, ó tún tag mi. Sórí pàdó tó sì tó ń gbèjà, sórí pé kò bá yẹ ẹ̀ṣẹ̀ sí báyìí. A ti sọ fún yín pé ẹ má dá sí case àdó tó ṣì mọ́. Orúkọ ẹ̀rí fúlàndùlẹ̀ lélẹ̀, ọmọ tó yọ̀ sí jáyé sinmi, òun rèé, fúlàndùlẹ̀ rèé. Ẹ máa máa sunkún, àwọn máa ní káwọn ìyá yín lọ kọ ẹ kúkú mèmí tó bá ti wá fún mi. Ìyá òjù ìyá lọ, ọmọ òjò ọmọ lọ. Òun rèé, ìyá òjù ìyá lọ, ọmọ òjò ọmọ lọ. Sórí sì wípé àwọn tó rún ẹ síta, mo ti sọ ẹ kì í gbọ́ràn. Torí olórí burúkú ìyá ẹ, àǹkárá káyé pé tí yẹ ẹ wọ̀ wàá jẹ ìyà. Àwọn ìyá òfò ńgbà téèyàn gbé ìyá olórí burúkú, ìyá òfò, ìyá ẹ̀sìn. Ẹ wo, ẹ wo bó, ẹ wo bí, ẹ wo bórí burúkú ṣe báyé ẹ̀bùn lẹ̀, ẹ wo báyé ìyá ẹ̀ ṣe bàjẹ́. Ṣé irú ọmọ yìí, ṣérú ìyá yìí ṣó yẹ kó bímọ kọ́mọ ẹ lọ máa bully innocent people? Ẹ wò yóò fò yẹ olórí burúkú, ẹ̀sìn tí ìyá ẹ̀ ṣe tí gbogbo ọmọ òfin níláárí nìyẹn. Wàá jẹ ìyà, wàá jẹ otú lórí láyà, wàá jẹ ìyá ẹ. By the time tí bá máa finish pẹ̀lú ìyá ẹ, ìyá ẹ lèmi àti ẹ lẹ́jọ́, ìyá ẹ ni máa teach ní lesson. Ẹ kúkú mọ̀ mí. Evidence post tó post tó fi tag mi yẹn, wàá provide evidence yẹn. Tó bá provide evidence yẹn, mi ní fi ìyá ẹ lọ́rùn lẹ̀. Ìyá ẹ, ṣé o mọ̀ pé tó bá ti wá fún mi, page tó fi wá fún mi, anything tí n bá bá lórí page yẹn becomes material. Anything tí n bá bá lórí page yẹn becomes material. Page tó fi subject mi sí bully yẹn, anything tí n bá ti bá. Ọjọ́ ló post kìíní yẹn.
Ok, mo máa wo ọjọ́ tó post ẹ̀.
Bá mi wò.
Tí bá pè mí tí mo wà yìí.
Ó yá, lọ bá mi wò ó, ṣe fún mi ní full details ẹ̀.
Ó máa kọ́ ọ̀tá sílẹ̀ láti sílẹ̀.
Fún mi full details ẹ̀. Àwọn olórí burúkú ọmọ. Pretty Mass Fashion, ah, Tọ́ bá ti gbé wá, wàá gbé fún wọn ni. Ìyá ẹ ló máa jẹ̀yà ìyá ẹ. Ìwọ náà ń ṣe fracas. Ó mọ̀ pé fracas ni nǹkan tó ń ṣe yẹn. Tẹ́mi àti ẹ bá jọ dé station àti court, wàá lọ mú ẹ̀rí nǹkan tó post tó tag mi sí yẹn, wàá lọ mú ẹ̀rí ẹ̀ wá. Èmi ò sọ fún pàdé tó ṣì máa bá ti yín jẹ́. Ẹ̀yẹ kó ní target gbogbo yín ni fún destruction. Olórí burúkú, ó ti bímọ kan, ó ti sáré mọ́ṣú. Ayé ìyá ẹ̀ máa bàjẹ́, ayé ìyá ẹ̀. Ó tún fi ìyá ẹ̀ gba fake life lára mọ́tò onímọ́tò. Ẹ wo lórí burúkú ìyá tó bí mi, màá tó bí wá fún mi ní fáìlì ọmọ. Ọmọ tó yóò gbọ́n. Ìyá ẹ̀, yálà ìyá ìyá ẹ̀. Tó bá ti wá fún mi, péjì tó fi wá fún mi yẹn, anything tí n bá ti rí rí máa dìgbẹ́ ni lọ béèrè. Tó bá dẹ̀ lọ station kó lọ kóòtù mi ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀, lọ béèrè. Mo ti sọ wípé àdótòṣì máa ba tiyín jẹ́, ẹ̀ kí ń gbọ́ràn. Pàápàá ẹ̀yin olórí burúkú tẹ́ pera yín lóní tíátà, ẹ lọ ń dá sọ̀rọ̀ tí ó kàn yín. Tí n bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, lọ béèrè, wàá lọ station àbí kóòtù. Orí bẹ́ẹ̀ mo ti máa rí ẹ serve. Lọ béèrè. Àdótòṣì tẹ́ ń gbèjà, olórí burúkú ẹ̀dá tẹ́ ń gbèjà, mi ìmọ̀ bẹ́ ṣe ń ṣe o. Èèyàn máa tí orí yín lọ gba èpè, àbí ẹ̀dẹ̀ ń tẹ́rí sí ẹ lè méèkì ẹ̀ mọ́. Ńgbà tádò tó ṣì ń rí facing gutter, ó pè yín dání. Olórí burúkú yín, ẹ̀ fi mí gba donation, ẹ fẹ́ kí n sọ̀rọ̀. Ah, Peach Mama, tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ìyá ẹ̀, wọ́n máa dé station àbí kóòtù, ibẹ̀ mo ti máa rí ibi sáàbù wọn. Mo ti ẹ̀yẹ́ tí káwọn onítíátà máa dá sọ̀rọ̀ tí ó kàn wọ́n. Torí pé àwọn lẹ́rí tó wà lábẹ́ gbogbo blogs tó fi ṣàbúrú yẹn. Ṣé bẹ́ẹ̀ gbọ́ tí jókòó fẹnu ara ẹ̀ sọ pé àwọn náà wá sí Facebook? Mo hate ẹ̀, mo hate káwọn onítíátà máa dá sí. Mo èmi mo wà allergic tí máa ń jàjà mi, mò ń jàjà mi ni. Mi ní kọ́ mo ní tíátà kankan kó lọ bá mi gbèjà. Kí ló fẹ́ gbèjà mi fún? Ìgbà tí ò ń ṣe pé mò ń parọ́ àbí mo lọ tọ́jà. Èyí ṣáláńgá fágbà yẹn, ìyẹn ni mò ń wà dẹ. Ṣáláńgá fágbà bóyá lọ ti déhùn mí nìyẹn. Ẹ wò gbèsè ayẹwo ẹ̀yin déhùn mi, déhùn mi máa lọ ti àwọn ọmọ kéèké ìbẹ̀rẹ̀ tí máa mọ̀ pé ẹni ibi làdó tòṣì. Tí claim ẹ bá dá lójú, kí ló máa ń ti àwọn ọmọ kéékèèké tó ń ba ayé wọn jẹ́?
Ọmọ tí ò tí ì bí ó ní. Bíbélì ní they that compare themselves with themselves, they are fool. Àwọn tí bá.
Sọ̀rọ̀. Togo ni máa locate ilẹ̀ fún yín sí. Facebook account ẹ̀, wọ́n máa wá síta. A máa wá Facebook account ẹ̀ síta.
Tó bá ilé jáde ní tí bàbá rẹ̀ fi ilẹ̀ fóònù nìkan ṣe 1 billion. Tó bá ti lè tà lẹ́ẹ̀kan náà wáyé, gbogbo òṣòro ẹ̀ tán. Kí lọ fẹ́ tà ẹ̀ẹ̀kan náà? Tó bá wá ta tiẹ̀ tán, ọkàn rí nínú Lamborghini. Ẹnìkan ní ìwò Lamborghini, àwọn mọ́tò kan ní tí wọ́n ń tà ní 550 million. Ọwọ́ àrí tó dénú Lamborghini ló bá juwọ́ sí ọba.
Lamborghini, file number 14. Lamborghini, file number 14. Ghana ni mo allocate yín sí. Ẹ pè mí o, kẹ́ gba location yín. Ẹ gbà, ẹ pè mí kẹ́ gba location. Wọ́n máa wá Facebook ẹ̀ jáde. Àwọn ọmọ òfò àbáwọn ọmọ òfò. File number 52. Ẹ̀yin kẹ̀, Libya ni mo allocate ilẹ̀ yín sí, kẹ́ ẹ pè mí. Libya, file number 52. Ẹ pè mí o, kí n lè filẹ̀ yín hàn yín ní Libya.
Ọba pàṣẹ ọba kí ni orí mi ò wá. Báyìí kọ́ ni yóò máa rí lọ. Kí ìgbẹ́nu ẹ sọ ṣé wọ́n lòun ló ṣiṣẹ́ rẹ̀? Iṣẹ́ tí bàbá bàbá rẹ̀ ṣe é lẹ̀ tí wọ́n ní kó fi ṣáájú ẹ nìyẹn. Òun ló ní sóun ló sọ pé kí bàbá tí ọmọ fi nǹkan lẹ̀.
Àwa ń ṣiṣẹ́ ń sìn káwọn ọmọ wa lè bá ṣáájú yín. Warriors, gbogbo àwa warriors, à ń ṣiṣẹ́. Àwọn ọmọ wa tiẹ̀ ti ṣáájú àwọn ọmọ blackmailers already. Èyí wà lórí social media ń ṣe rádaràda. Ẹ múra sí. File number 43. Ẹ pè mí o. Inú desert ni mo allocate yín sí ní Libya. Ẹ pè mí o. File 43. Àwa ń gbádùn bàbá. Ah, bàbá yìí dùn jù.
Bàbá wọn ti di owó bùsàbùsà. So every blessed time they can sleep. Wọ́n.
File number 3. Ẹ pè mí o. Mo ti bìzàbìzà ilẹ̀ yín sí Libya o. Nọ́mbà file 33. Ẹ pè mí o. Mo ti bìzàbìzà ilẹ̀ yín o.
Kàn manage wá ṣọ́ọ̀ṣì ni. Bíbélì ní oorun díẹ̀, ògbé díẹ̀, ìkáwọ́sọ̀pọ̀ gbéra òṣì rẹ̀.
File number 35. Ẹ pè mí o. Ẹ pè mí o. Ẹ ní sùn o. Ẹ ní tó gbé o. Èmi àti yín ò ní mòṣì o. Mo ti allocate ilẹ̀ yín sí omi tó cross Libya sí Germany. File number 35. Ń rẹ́rìn ṣẹ́rí wọn.
Pọ̀ àìsàn ojú òtí ọ́ ni bàbá rẹ̀ òfin kan lẹ̀.
File number 40. File number 40. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé bàbá èmi àti yín ò fi nǹkan lẹ̀. Ṣerú ọwọ́ tẹ́ ń bá mi lò yìí dá? File number 40. File number 40. Tẹ́ ẹ mọ̀ pé bàbá èmi àti yín ò fi nǹkan lẹ̀. Ṣé ó dá báyìí? File number 40. Mò ń gbọ́.
O tún fẹ́ kú láì fi nǹkan lẹ̀ fọmọ. Agbára ńlá ṣe.
File number 24. Èmi àti yín gbọ́dọ̀ ṣoríire. File number 41. Èmi àti yín gbọ́dọ̀ ṣoríire. A gbọ́dọ̀ fi nǹkan lẹ̀ fún. A gbọ́dọ̀ fi nǹkan rere lẹ̀ fún. File number 41. Egypt nínú desert. Ẹ pè mí o, ẹ lè gba location. File 48. File 48. Ẹ worú file 48 yìí sìn. Ọkùnrin ni wọ́n. A máa ń dá fáìlì àwọn ọkùnrin mọ̀. Àwọn fáìlì ọkọ àtìyàwó, àwọn yẹn máa ń tètè rìn. Àwọn yẹn ló máa ń sáré ralẹ̀ sí California àtàwọn obìnrin. Bọ̀ àwọn ọkùnrin yẹn, wọ́n ti fowó lọ jẹ̀gbin onírun. Ojoojúmọ́ là ń sọ, ẹ má fowó jẹ̀gbin onírun, wọn ò ní gbọ́. Tó bá dẹ̀ fẹ́ jẹ̀gbin onírun yẹn, wọ́n á máa rántí wọn ní à èyí mẹ̀ṣọ́ ní ká má fowó jẹ̀gbin onírun. Ṣe bẹ́ẹ̀ kan tí mo kàn fẹ́ jẹ́rìí, ẹ̀kan yìí náà ni mo máa jẹ, mi ní jẹ méjì ẹ̀kan. Tó bá jẹ ẹyọkan yẹn, wọ́n á tún padà, ẹ jẹ́ ń jẹ kan sí. Èyí mẹ̀ṣọ́ dẹ̀ ti ní ká má fowó jẹ̀gbin onírun. Ṣó dáa kí n wá máa fi fáìlì yín hàn? File number 48. Ṣó dáa?
Àlàfo wípé ẹ sọ fún madam pé ń ralẹ̀ ń lélẹ̀. Àmọ́ àwọn kan wọ́n bá ti sọ fún madam pé àwọn ralẹ̀ báyìí, ọwọ́ kan náà máa ń sanwó. Àmọ́ wọn aláwọn ìyá wa kan náà, àwọn ìyá dáadáa, àwọn obìnrin bí ọkùnrin, ọwọ́ kan ni. File number 48. Ẹ má worry, ẹ bára yín nínú Vanguard. Ẹ pè mí o, mo ti allocate ilẹ̀ fún yín, mo ti allocate ilẹ̀ fún yín ní United States of Ajangbadi lórí omi. God bless you. Òjó Lizzy, ẹ ṣé jàre. File number 55. Ẹ já gbọ́rọ̀ bàbá wa.
Yín níkà tó bá ṣe pé wọ́n bí ọ jẹ́jẹ́ tó kú láì pariwo. Àmọ́ bàbá rẹ tí wọ́n mọ náà tó kú láì sí ìfihàn. Àwọn bàbá kan ti gbà ká mú. Ń kú bẹ́ẹ̀ bàbá.
Ṣé ó dáa? Èmi ní kẹ́ ẹ sanwó ilẹ̀. File 55. Ẹ obìnrin tí ẹ làwọn ẹ file 55. Ẹ̀yin náà pé ẹ lò bẹ́ẹ̀, ẹ lò bẹ́ẹ̀, àbí kí lẹ̀yin fowó jẹ? Obìnrin lẹ́yìn, file 55, kí lẹ̀ ń fowó jẹ? Ẹ tó wá sọ fún mi, yèyé mẹ̀ṣọ̀, mi ìfẹ́ 500 square meter o, ẹ fún mi ní 2,000 square meter. Ṣó dáa bẹ́ẹ̀? Mo fún yín lóbò, ẹ ní òsínrún bẹ́ẹ̀. Ṣó dáa? Àwọn wa karambà ní 555, file 55. Ìwà karambà ní kún ọwọ́ yín. Èyí mẹ́ṣọ̀, I love this money making, blackmailing, flogging, cruising. Wàláì, I graduated last Sunday with my master degree. So now in a few weeks, watch, watch me move. Mbọ. Ah, Elizabeth Adiola. Iye òyìnbó ní pẹrẹrẹrẹ, òyìnbó ní pẹrẹrẹrẹ. Ah, Elizabeth Adiola, àwọn àti Florida, America English yìí ní rororororororo prra prra prra. Ṣé mo ti dárúkọ mi? Ìṣá dárúkọ yín? Ṣé mo dárúkọ yín? Ẹ sọ fún mi pé ẹ ti graduate o, master degree. Ah, ẹ má worry, má wẹ̀ fún yín. Ẹ bá mi send address yín, màá send lollipop onígi. Nǹkan tó wá látọkàn mi tí mo fẹ́ fi wẹ̀ fún yín nìyẹn. Ẹni sọ pé mo ṣe, àǹtí Òṣòdì, ẹni ní mo ṣe, àǹtí Adéọlé Òṣòdì, ẹni ní mo ṣe sweet onígi lollipop. Màá bá yín ra pink kan, blue kan, yellow kan. Ṣé mo ti porúkọ yín? Ṣé mo porúkọ yín? Wọ́n bí wọn jẹ́jẹ́. Ẹ̀ àwọn tán bí jẹ́jẹ́ bí a mọ̀ wọ́n, àwọn fáìlì tán bí jẹ́jẹ́ a máa sọ. Ó yá, mò ń bọ̀. Ṣe rí file 56 yìí? Wàláì, orí ìdúró náà ti bí wọn. Wọ́n ebi Lizzy, wọn ò ṣe dáadáa rárá. Ah, file 19 dẹ̀ try o. Ah, wọ́n bí file number 19 jẹ́jẹ́, àmọ́ irọ́, mi ì fẹ́ gbé wọn sí California. Wọn ò ní ṣe ẹ̀yọ́ ń rẹ́rìn. Àti díẹ̀ Òṣòdì. Ah, àwọn tọkọ-tìyàwó làwọn eléyìí. Ẹ̀rí fáìlì wọn kún dáadáa, tọkọ-tìyàwó. Mo máa ń gbádùn iṣẹ́ àwọn tọkọ-tìyàwó àti iṣẹ́ àwọn màmí kan táwọn ọmọ wọn ti dúró bí ọkọ fún wọn. Àwọn iṣẹ́ yẹn máa ń dùn. Mo máa ń sọ fún ẹ̀yin ìyàwó, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọkọ tó bá dáa ni o, kò kì í ṣe gbogbo ọkọ o, pẹ̀lú ọkọ tó bá dáa. Ẹ̀yin ọkọ, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìyàwó yín. Kò síyàwó tí ò dáa, ẹ̀yin lẹ mọ̀ wá tù. Ẹ̀yin náà ẹ mọ ẹ̀yin ṣe ṣóṣe mi ò fine. Ẹgbẹ́ Mr. Lawal wọ́n ń ṣe dáadáa sí mi. Ẹ nígbà tí Mr. Lawal ń ṣe dáadáa, ẹ rí pé mi gan ń ṣe dáadáa. Táyé pé Mr. Lawal ló ṣe dáadáa ni, ẹ̀yin náà kúkú mọ̀ pé dangbana ṣókò ni mi. Dómi lè ṣe dangbana ṣókò fọkọ mi, wẹ̀yìn náà mọ̀ mi. Ẹ ọkọ tìyàwó, team work làwọn eléyìí. File number 19. Wọ́n bí wọn jẹ́jẹ́, wọ́n bí wọn jẹ́jẹ́. Ẹ jẹ́ n fi wọ́n sí California Annex 4. Tọkọ-tìyàwó á manage ẹ̀. Mi ní fi wọ́n sí California phase 1 yẹn. Ṣe dáadáa dáadáa bẹ́ẹ̀.
Máa sáré pè mí sí kí anybody má pè mí, ẹ má pe nọ́mbà mi o. Ṣe rí file number 30, 35 yìí, sorry, 51, file 51. Ẹ gbọ́, ẹ wá gbọ́ advice tí bàbá fún wa.
Àyà ni ó kì í ṣe bàbá rere, bàbá rere, ẹni rere, ó fi ogún sílẹ̀ fún àwọn ọmọ, kì í sọ mẹ́.
Bàbá rere, ẹni rere ní ìyá rere àti bàbá rere tó fi ogún lẹ̀ fọmọ ẹ̀. Good evening ní Fresh, how are you? Ní Fresh, file 51, ẹ fi ogún rere lẹ̀, ẹ má ṣe báyìí. Ṣé mo ti pe àwọn eléyìí? Mo ti pe gbogbo àwọn eléyìí, bá mi kó wọn pọ̀. File number 20, file number 20, file number 20. Ẹ gbọ́rọ̀ tí bàbá wa sọ. File number 20, ẹ gbọ́.
Ẹnìkan ọmọ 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 tí ò tí ì bí, ó ní tó o bá bímọ, ìwọ ló lè léyìí, sọ wá ọmọ tó bí, òun ló lè léyìí, òun ló lè léyìí.
Ọlọ́run dà mí pọ̀ mọ́mọ́ tọ̀, jẹ́ kí n lè fi ogún lẹ̀ fọmọ ọmọ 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 ọmọ, kí n má bàa dìyà jẹ́ lójú àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ. Ọlọ́run o, má ṣe mí níyà jẹ́ o, jẹ́ lè fogún lẹ̀. Irú àwọn bàbá Davido yẹn, wàá máa gbọ́, "You are the best father in the whole world." Hey! Irú àwọn Lizzy Anjorin yẹn, wàá máa gbọ́, "You are the best mother in the whole world." Wàá máa gbọ́, "Grandma, you are the best grandma in the whole world." Hey. Ẹ má fowó jẹ̀gbọ́n onírun. Èyí mẹ́sàn, I just send message to you. Ẹ̀yin àti ta ni? Message rẹ̀ ò lè fẹ́ send sí mi. Message yín dà? Èmi ò rí message yín. Bá ń pa fọ́ọ̀nù. Èmi ò rí message yín. Ṣé bóṣù ti parí àti fẹ́ mọ́ṣù tuntun? About land, ẹ ti WhatsApp mi. Àríkẹ́lẹ̀ WhatsApp, ó yẹ pé ẹ pàríkẹ́, ẹ pàríkẹ́. Ọlọ́run má ṣayé mi àti yín bí ayé àwọn ọmọ oní tíátà tó máa ń blackmail àwọn èèyàn.
Àwọn ọmọ ọmọ, kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì sáà bí èèyàn bá.
File number 20. Lédè yín ṣe báyìí, file number 20. Ẹ pè mí o, mo ti allocate ilẹ̀ fún yín, ẹ pè mí. Mo ti gbé yín sí Libya nínú desert. File number 21. Mo dẹ̀ like gbogbo wọn. Wọn ń dúró, ó ti rí. Wọn ń dúró. File number 21, wọn ti ẹ̀ dúró 500 square meter. Wọ́n ti ẹ̀ ní yèyé mẹ́jọ, ẹ fún mi ní 300 square meter. Ó ò ní rí wọn kán dúró síbi 300 square meter. Wọn náà wò wọ́n láti date wo, láti last year. Wò wọ́n. Yorí pọ́n ti kọ́lé, yorí pọ́n ti kọ́lé wọn tán. Yorí pé àwọn náà ti kó sínú ẹ̀. Ẹ múra sí i. Nọ́mbà àríkẹ́lẹ̀ ń pè yẹn, kẹ́nikẹ́hìndé, nọ́mbà àríkẹ́lẹ̀ ń pè yẹn. File number 21, ẹ pè mí o. Allocation yín ti ready. Ó ti ready sórí òkun, ẹ pè mí. Allocation yín ti ready o.
Ẹni bá là, ọ̀là kì í yá bọ̀rọ̀ àwọn.
Béèyàn ò bá rẹ́ni bá là, ọ̀nà la máa lé. Màmá yìí, bàbá yìí ń sọ̀rọ̀ bí ìgbà tẹ́ pé mọ̀ mí ló ń sọ̀rọ̀. Màmí ẹni téèyàn ò bá rẹ́ni bá là, ọ̀nà la máa lé. Wọ́n ní o kó bàtà olówó òní rárá. Ṣé ti tálíkà tẹ́ ẹ̀jọ ní ìpínrẹ́ wájú Olúwa ló fẹ́ kó? Àbí kó o kó fọ́ ẹsẹ̀ kó lè jẹ́ èèyàn? Téèyàn bá rẹ́ni bá là, ọ̀nà la máa lé. What a deep word. Nọ́mbà àríkẹ́lẹ̀ ń pè yẹn. Nọ́mbà àríkẹ́lẹ̀ ń pè yẹn. Jẹ́ kí n pe àríkẹ́. Bóyá ó wà níbí. Àríkẹ́ tí mo ní pé ibo náà bí mi sílẹ̀ kan mọ́ àlè. Àríkẹ́ mọ burúkú. Ó yá, kọ́lọ́njì ògbẹ́ ṣáà, hold on. Kọ́lọ́njì ògbẹ́. Yéé mẹ̀ṣọ́, how can we send our goodies to Florida? Ẹ̀yà Shalom Bọ́lá, ìyá mi. Ah, ṣó necessary ṣá?
Ẹjọ́ di next year. Ẹ̀jẹ̀ gift ò kì í ṣe kínní. Tó bá di next year, máa ó ti ṣe birthday ẹ̀ lánàá. Ọmọ yín dẹ̀ enjoy birthday ẹ̀. Gbogbo ẹ̀yin ìyá dáadáa tẹ́ máa rọ́mọ yín wò. Ẹ really make àná yẹn a beautiful day fún. Àríkẹ́ ni mò ń pè yìí o. Kọ́lọ́njẹ́ ó gbé o. Àríkẹ́ ó ti bìzàbìzà. Mo máa like bàbá yìí. Mo like show bàbá yìí. Ah, bàbá yẹn ń preach nǹkan tẹ́ everybody jókòó jókòó síbẹ̀. Ẹ̀ṣọ́ ń gbọ́, ẹ̀yin lẹ́ẹ̀ lọ phase 4, ẹ̀yin lẹ́ẹ̀ máa sọ bí tí màá allocate yín fún. Ẹ̀yin má tètè sanwó tán. Ẹni pé gbogbo àwọn tó sanwó 1,000 square meter àti fẹ́ẹ́ bẹ̀ẹ̀ sí ni máa ṣe survey plan fún wọn. Ẹ jókòó síbẹ̀, ẹ jókòó. Ẹ máa sọ pé ẹ lọ phase 4, ẹ̀yin lẹ́ẹ̀ máa sọ bí tí màá gbé yín lọ. Phase 10 gan ni máa gbé yín lọ. Àwọn phase 10 ẹ ọlọ́run ọ̀gá tó wọlé sí.
Àwọn tó orí tí ń bẹ lókè lónìí, wọ́n rẹ́ni bá là ní ẹ̀bùn.
Ṣé o gbọ́? Àwọn tó orí lókè lénìí, wọ́n rẹ́ni bá là. Ọgbọ́n tí bàbá yìí sọ, wàláì kò sí rọ́ńbẹ̀. Àwọn tó orí ní òkè lénìí, jókòó tẹtẹrẹ síbẹ̀. Ṣé o gbọ́ nǹkan tí bàbá yẹn sọ? Ṣé bàbá yẹn sọ pé àwọn tó wà lókè lénìí, wọ́n lọ blackmail náà fi là? Jókòó. O gbọ́ nǹkan tí bàbá yẹn sọ? Ṣé bàbá yẹn sọ wípé àwọn tó orí lókè lénìí, wọ́n bà tèèyàn jẹ́ fi débi ipò gíga ni? Ṣé bàbá yẹn sọ pé àwọn tẹ́ rí lókè lénìí, wọ́n lọ jókòó sórí TikTok, Facebook, Instagram, wọ́n ṣe fracas, wọ́n bà tèèyàn jẹ́? Lizzy Anjorin, my mentor. Yes o, she was happy yesterday. Ẹgbọ́n tí bàbá yẹn sọ, àbí nǹkan tí mo máa ń sọ fún yín kọ́ rèé? The only thing tí mò ń preach fún yín lórí cyberspace yìí ni wípé tó o bá rẹ́ni bálà, ọ̀nà là máa le. Hello Àríkẹ́. Hello Àríkẹ́. Hello Àríkẹ́.
Hello, mommy.
Báwo ni? Àwọn èèyàn kan ń ṣàtẹ lọ́wọ́lọ́wọ́ fún ọ̀rọ̀ ilẹ̀. Attend sí wọn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ok.
Àwọn náà mo ń bá sọ̀rọ̀ lọ́wọ́ ní kọ́ yẹn fi wọlé mà.
Ó dà, ó dà. Dẹ́ bá mi sọ fún everybody tó bá sanwó kán jọ kí everybody gba file number wọn.
Yes, ma.
Àwọn tó bá ti sanwó tán, wọ́n jẹ́ ká mọ̀.
Ok ma. Ṣé rí kíní tí mo send sí yín mà?
Mo ti rí, jẹ́ kí mẹni tó ní. Ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ.
Ṣòfò tó ọ̀bá rẹ́ni bá
Gbogbo yín tẹ́ ẹ wà lórí TikTok.
là. Ẹ̀bùn ṣe kí ni? Tọ́.
Mo fẹ́ gbà sẹ́yìn díẹ̀. Ẹ̀bùn ṣòfò tó o bá rẹ́ni bá là.
Ariwo. Àmọ́ bàbá rẹ tí wọ́n ọmọ náà tó kú láìsí ìfihàn. Àwọn bàbá kan ti gbà ká mú. Ń kù bẹ́ẹ̀. Bàbá àyà ni ó. Kì í ṣe bàbá rere, bàbá rere, ẹni rere.
Báyìí sọ̀rọ̀. Ah, file 38, file 38, mo ń fi yín mọ̀nà sí yìí o. File 92, file 30, file 38, ẹ pè mí o, Kúmasí ni o, mo allocate fún yín. File 92, file 92, ẹ pè mí o. Libya ni mo allocate fún yín lórí omi o. Ìṣẹ̀dá mi jẹ́ kí n rẹ́ni bálà.
Ó fi ogún sílẹ̀ fún àwọn ọmọ, kìí sọ ọmọ ẹnìkan, ọmọ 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 tí ò tí ì bí. Ó ní tó o bá bímọ, ìwọ ló lè léyìí, sọ wá ọmọ tó bí, òun ló lè léyìí, òun ló lè léyìí. Àwọn ọmọ ọmọ, kìí ṣe ẹyọ kan, kìí ṣe méjì. Sáà bí èèyàn ọ̀bà rẹ̀ ní bá là, ọ̀là kìí yá bọ̀rọ̀. Àwọn tó orí tí ń bẹ lókè lónìí, wọ́n rẹ́ni bá là ní ẹ̀bùn ṣòfò tó ọ̀bà rẹ̀ ní bá là. Ẹ̀bùn ṣe kí ni?
Ẹ̀bùn ṣe kí ni? Ẹ̀bùn ṣe kí ni? Tó o bá ṣe kí ni? Ẹ̀yin wá kóra yín jọ sórí TikTok, ẹ wá yan fọ́nrán. File number 90, file number 90. Ẹ̀bùn ṣe kí ni? Ẹ̀bùn ṣòfò tó o bá rẹ́ni bálà, tó o bá rẹ́ni bálà. Ẹ̀bùn ṣe kí ni? Ẹ̀bùn ṣòfò. Lizzy Anjorin tó ń pè yín pé kẹ́ wá ralẹ̀, kẹ́ wá ṣoríire.
Ò ń ṣiṣẹ́ láàárọ̀, ò ń ṣiṣẹ́ lọ́sàn-án, ò ń ṣiṣẹ́ lálẹ́, ò sùn, ò wo, ó ti ń gòkè àgbà, àwọn ọmọ ti ń dàgbà, àwọn ọmọ ti wùyẹ́, wọ́n ti fẹ́ spread the wings wọn, wọ́n ti fẹ́ máa fò lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ta ló fẹ́ bálà? Àbóròpọ̀ nítorí pé o jẹ̀yà lórí ọmọ ló ṣe rò pé o fẹ́ rọ́mọ bálà? O rò pé nítorí pé bàbá ẹ̀ náà ẹ́, ìtorí ẹ̀ ló ṣe rò pé ọmọ ló fẹ́ bálà? Torí pé ebi pa ẹ́, ó fàkísà tọmọ. Tó bá jẹ́ pé ìfàkísà tọmọ ó máa ń la ìyá ni, gbogbo àwọn bàbá bàbá wa ló yẹ kán là, àwọn ìyá ìyá wa ó yẹ kán là. Ẹ má jẹ́ ká tẹ̀lé Yorùbá movie àbí Indian movie. Ẹ má jẹ́ ká máa wo fiction. Ẹ jẹ́ ká tẹ̀lé reality. Tó bá jẹ́ pé béèyàn ṣe ń jẹ̀yà láyé nèèyàn ṣe ń là, agbẹ́kànga ló máa lówó jù. Gbọ́ mi, màámi àti dádì mi tẹ́ ń gbọ́ mi, ọ̀pọ̀lọpọ̀ lájọ bẹ̀rẹ̀ ìyà, ọ̀pọ̀lọpọ̀ lájọ bẹ̀rẹ̀ ìyà, àmọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ò lè kọ́ ìtàn tó dá sílẹ̀ lénìí. Ọ̀pọ̀lọpọ̀ yẹn sì wà nínú ìyà lénìí. Èmi àti ń rí oore ọ̀fẹ́ gbà, oore ọ̀fẹ́ tèmi àti ń rí gbà, ta la fi ń bálà nínú ayé? Ṣé blackmailer ló fi ń bálà, àbí ẹni tó ń pè ẹ́ sí ọ̀nà òdodo ló fi ń bálà? Ṣé ẹni tó ń call attention ẹ ló fi ń bálà? Ẹlòmíì bímọ márùn, mẹ́fà, méje, wọ́n sì ń tọrọ bára. Ta làwọn ọmọ ẹ ń bálà nínú ayé? Àwọn wo ló build tó ń bọ́ ọmọ ẹ̀ là nínú ayé? Àwọn wo ló mọ̀ nínú ayé? Àwọn wo ló súnmọ́ nínú ayé? Àwọn wo ló ń bá ṣọ̀rẹ́ nínú ayé? Ṣé àwọn tó jẹ́ wípé tó bá dá gbáwú lẹ́nìí, ṣán lè dìde fáwọn ọmọ ẹ̀? Ìrìn àjò tí wọ́n gangan ti rìn nínú ayé, ṣé tó bá dá gbáwú lẹ́nìí, ta ló lè dìde fún ẹ? Tó bá tiẹ̀ wá di kàráǹgídá, kí ló ní ní ìtọ́jú, kí ló ní ní ìpamọ́ tó lè fi dìde fúnra ẹ? Hmm? Ta ló ń bá là nínú ayé? Ṣé àwọn tó máa ń rojú ẹlẹ́jọ́ ló ń bá là? Ṣé àwọn tó máa ń fi dúdú pe funfun nítorí pọ́n fẹ́ gba 50,000, 20,000 ló lọ́ ń listen sí? Mo block mama evangelist kan lánàá, and I'm happy that I blocked her. I don't know if she's one of my top fans, but I blocked her, and I'm super happy that I blocked her. Ask me why I blocked her yesterday. She said, and I quote, "Ah, Bísí, Bísí sọ pé Florida ò sọ̀rọ̀." Ó wá gbé nǹkan tí Bísí ṣe yẹn, link ọ̀rọ̀ tí Bísí sọ yẹn, ó tún lórí láyà ìyá àgbàlagbà, an evangelist at that. She claimed to be an evangelist lórúkọ wọn. Bóyá ti fi fake account wò mí sí kan máa gbọ́. Mo mọ̀ọ́mọ̀ block yín. Tẹ́ bá wò mí, mo hate bad energy. Fún pẹ́ lọ́n wo Bísí, ẹ máa gba blocking. Fún pẹ́ lọ́n wò, èmi ń da orí yín àti orí àwọn ọmọ yín síbi tẹ́ ti máa là. Ẹ̀yin ń da orí yín padà sọ́dọ̀ ẹni tí wọ́n ṣoore fún, tó dẹ̀ mú ọmọ ẹni tó ṣoore fún, tó dẹ̀ ń pè lórúkọ tó hùn. Oore ọ̀fẹ́ tí Bísí rí gbà, ṣé ọmọ yín ti rí gbà rí? Ẹ̀yin fúnra yín, màmá evangelist, obìnrin ẹgbẹ́ yín mélòó ló wò yín ṣùṣùṣùṣù tó fi millions of naira dá yín lọ́lá? Èmi hate bad energy láyé mi. Torí bad energy gangan mo ṣe máa ń fún àwọn blackmailers jẹ. Torí bad energy, mo hate bad energy gidi. Ó lè jẹ́ fans mi, ọ̀rọ̀ tí n bá ń gbọ́ lẹ́nu ẹ̀ ó máa determine bí a máa fi ẹlẹ́ ọ máa block ẹ̀. Ó lè jẹ́ fan, ó lè jẹ́ number one fans mi. Tí n bá ti rí i pé ọpọlọ ẹ ti fẹ́ divert kúrò lọ́dọ̀ wa, mi ò fẹ́ níbi. Èmi ni mo block èèyàn jù lórí Instagram mi. Àwọn tí mo block pọ̀ ju àwọn followers mi lọ, nítorí pé mo ní target mi. Àwọn wo ni mo target? Àwọn tó ti là ní target mi, àwọn tó ti là. I'm not talking about your bank account. I am not talking about how rich you are. Àwọn tó ti là nínú ìrònú, àwọn tó ti là nínú ìṣerere. Èmi ò fẹ́ àwọn ọmọ olóṣù olódo ní péjì mi. I am highly allergic to it. Imagine èèyàn jókòó, ó lọ ń gbọ́ ẹ̀ jókòó, jókòó tadé, jókòó tadé, àgbàlagbà ọmọ. Ta ni nínú yín tó gbàdúrà kóun bímọ, kí ọmọ òun tó èjì jókòó tadé, kó dẹ̀ kí ọmọ yín kó máa ṣerú nǹkan tí jókòó tadé ń ṣe? Tán bá gbé jókòó sílẹ̀, tán gbé Lizzy sílẹ̀, wo ló fẹ́ fi tọrọ ọmọ?
Tán bá gbé olóṣó olódò àdótòṣì Gistlover sílẹ̀, tán bá gbé Lizzy sílẹ̀, èwo ló fẹ́ fi tọrọ ọmọ nínú wọn? Sọ fún mi. Tán bá gbé àwọn blackmailer sílẹ̀, wọ́n ṣe pọ̀ tó yẹn, kán wá fi Lizzy ẹyọ kan ṣoṣo sẹ́gbẹ̀ẹ́ wọn, èwo ló fi tọrọ ọmọ? Èwo ló tọrọ kó o dà nínú ayé behind the closed door? Èwo ló tọrọ? Èwo ló fi ń gbàdúrà pọ̀ lọ́hùn jọ̀ọ́? So if you are listening to me and you are still listening to blackmailers, I will block you. I don't want you on my platform. I have my target. Tí n bá máa fi 50, 55, 60, aha, èmi náà fẹ́ ṣe kí ni? Mo fẹ́ jókòó. When I was growing up, mo rí àwọn nǹkan kan. Àwọn nǹkan tí mo rí yẹn, òun ló bà mí lẹ́rù jù nígbà tí mo ń grow up. Up till now, mo máa ń rí àwọn nǹkan yẹn tí mo bá ń rìn. Kò sẹ́ni tí ó kọ, kò sẹ́ni tí ò kọ rere, kò dẹ̀ sẹ́ni tí ò kọ ibi. Tíbi tire la dálé ayé. A máa rí àwọn àgbàlagbà kan tí wọ́n máa gbé abọ́, tí wọ́n máa ń tọrọ oúnjẹ létí títì. A rí àwọn àgbàlagbà kan tó máa ń lọ patí, wọ́n máa lọ ṣá oúnjẹ àjẹkù. Àwọn àgbàlagbà tẹ́ máa ń rí létí títì tó ń tọrọ bára yìí, do you know that ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn, wọ́n níwèé ìgbélú lamẹ́ríkà? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn ló níwèé ìgbélú ní Canada. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn ló nílé aláràbarà síbi tó dára ní Èkó. Àmọ́ a ti gbé àwọn ọmọ yẹn sókè, ṣùgbọ́n a ti àwọn ọmọ yẹn láti gbé àwọn ìyá wọn sókè. Ẹgbẹ́ Ọlọ́run tóbi, ẹgbẹ́ Ọlọ́run ọba tóbi. Ó dijọ́ tó bá rí aláìsí pé ilé ayé tó wá, ìwọ nìkan ló dá wá. O ò wáyé pẹ̀lú ọmọ, o ò wáyé pẹ̀lú ọkọ, o ò dẹ̀ wáyé pẹ̀lú ìyàwó. Kò sí nǹkan kan tó wáyé pẹ̀lú. Ọ̀ǹtí ijọ́ tó bá realize pé ayé tó wá, ìwọ nìkan ló dá wá, ọjọ́ ìlú máa mọ̀ wípé it is a must for you to be successful single-handedly.